Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Ọlọ́run wa, ẹ ṣé o.
God, we thank you.
Ọlọ́run wa, ẹ ṣé o.
God, we thank you.
Alágbára Síónì, ẹ ṣé o.
Oh, the one of Zion, we thank you.
Fún oore ọ̀fẹ́ tó fún wa láti rí ọjọ́ ìsinmi mìíràn.
For the grace to live not to see another peaceful day.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Glory be to God in the highest.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pátápátá tẹ̀ ń wò mí jákèjádò àgbáyé.
I God watching me worldwide.
Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, wòlíì àti ajíhìnrere Esther Jésù Tóyìn Pópóọlá náà ni mò ń kí yín pé a kú ìsinmi òní.
I'm speaking to you, I'm telling you, may the rest of wherever you are,
Níbikíbi tí ẹ wà, àti aláwọ̀ funfun àti àwọn aláwọ̀ dúdú, mo kí wa lórúkọ Jésù.
and the white and the black, I greet you.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, àdúrà náà ni mo tún fẹ́ ká gbà bí ìṣe wa.
All you children of God, pray I want you to pray as our But before we go into I beg all you children of God, Help me to send it to everyone.
Ṣùgbọ́n ká tó wọnú àdúrà, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ̀ ń gbọ́ mi, ẹ bá mi fi ránṣẹ́ sí gbogbo ènìyàn. Tí fídíò yìí bá ti ń délé yín, ẹ fi ránṣẹ́ sí ọkùnrin, ẹ fi ránṣẹ́ sí obìnrin, ẹ fi ránṣẹ́ sí gbogbo ènìyàn pátápátá.
Once this video is share it to male, share it to the female, share it to everyone.
Bẹ́ẹ̀ sì ti ń ṣe bẹ́ẹ̀, yóò dára fún yín.
And as you are doing it, shall be well with you.
Lẹ́ẹ̀kan sí, èmi ọmọ yín Esther Jésù Tóyìn Pópóọlá láti ilé iṣẹ́ ìránṣẹ́ Christ Victory Church, orí òkè mi kọ́ ni kúkàn ẹ̀ ní Ìbàdàn Expressway.
From the place of Christ, Ìbàdàn Express.
Àyè má gbàgbé, ilé ìjọsìn wa wà ní Mushin pẹ̀lú ní nọ́mbà 34 Igbóòwú Street, off Adéọ̀yọ́ Street, Mushin, Lagos State.
Don't forget our church service.
Gbọ́, ìwọ tó ń ṣe program yìí, ogun ènìyàn kò ní borí rẹ.
You watching and sharing Battle of humans are not over.
Gbọ́ ohùn Olúwa, gbogbo ẹ̀yin abiyamọ.
Oh, hear the voice of the
Ilẹ̀kùn àánú tẹ́ ẹ ti ń kàn lórí àwọn ọmọ yín, lórúkọ Jésù, Ọlọ́run yóò ṣí gbogbo rẹ̀.
Oh, the door of mercy that The Lord shall open it for you.
Gbogbo ohun tí ẹ fẹ́ kí Ọlọ́run ó ṣe ní oṣù karùn-ún yìí, Ọlọ́run yóò yanjú gbogbo rẹ̀.
Everything you want the Lord to Oh, this month, the Lord shall do it everything.
Ẹkún kọ̀rọ̀ yín, ẹkún gbangba, ìwọ tó ń wò mí yẹn, yóò di ẹ̀rí fún ọ.
Oh, your secret cry, your secret and you that watch it shall be good.
Ká tó máa tẹ̀síwájú, ẹ já wọnú ìwé Genesis orí 21, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní.
Before we move let's look into the book Genesis 21 from verse 1.
Ẹ gbọ́ ohun tó sọ ní èdè òyìnbó.
Hear what it says in English. And the Lord visited Sarah as he had said, and the Lord did unto Sarah
Ẹ tún gbọ́ ohun tó sọ ní Yorùbá.
Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí.
Olúwa bẹ̀ Sárà wò bí ó ti wí.
Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ.
Ọlọ́run sì ṣe fún Sárà bí ó ti sọ. Praise the Lord.
Hallelujah.
Ohun tí ẹsẹ̀ tá a kà yìí sọ fún wa rèé.
Bible verse are reading what
Ó ń jẹ́ ká mọ̀ pé gbogbo wa ni Ọlọ́run ṣe ìlérí kan tàbí èkejì fún.
The Lord has done one covenant or the other for everyone.
Ó ṣe ìlérí fún Isaac náà nínú Genesis 26 ẹsẹ̀ kejì àti kẹta.
Covenant for Isaac 3 to
Ó sọ nípa ìlérí rẹ̀ fún Isaac.
He said they went to covenant for Isaac.
Mummy, daddy tó ń wò mí, èmi Esther Jésù tó yìí ń sọ fún ọ báyìí wípé Ọlọ́run ní ìlérí fún ayé rẹ̀.
Daddy, The Lord have a purpose for
Ó ní ìpinnu fún ayé tiẹ̀ náà.
He has a plan for you.
Ẹ ṣé torí òun la ohun tó là kọjá, ó wá rò pọ́lọ́run ò fẹ́ ọ, ó rò pọ́lọ́run gbàgbé rẹ.
Because are passing through I think the Lord does think the Lord has
Èmi ń sọ fún ọ pé kò gbàgbé rẹ.
Telling you that he hasn't Is it over your or for you not having husband, for not having you don't have an you don't have a car,
Ṣé lórí ipa àìrọ́mọbí, àìlọ́kọ, àìníyàwó, o ò nílé lórí, o ò ní ọkọ̀, o ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́. Òótọ́ ló sọ.
It's true.
Ó tó kó o ronú, ó tó kó o máa rò pọ́lọ́run gbàgbé rẹ.
It's enough for you
Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi o, Ọlọ́run ò gbàgbé rẹ.
The Lord doesn't forget.
Tí ò bá gbàgbé Sárà, tí ò gbàgbé Jábẹ́sì, tí ò gbàgbé Núà, tí ò gbàgbé Sárà, báwo ni ó ṣe gbàgbé rẹ?
If he does not forget if he does not forget Jabez, if he not forget Noah, he not forget Sarah. How would you forget?
Ọlọ́run ò gbàgbé rẹ.
The Lord hasn't forgotten.
Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ kó o ṣe fún mi rè.
Only one thing I want you to do.
Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ẹ̀ ń wò mí, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ fi ayé yín fún Jésù.
All you are watching me, go close to God. Give your life to Christ.
Torí tí ẹ bá fayé yín fún Jésù, ẹ ní lè mọ ẹ̀tọ́ yín níwájú Ọlọ́run.
Because if you don't give your life to Christ, you won't be able to know your rights in front of the Lord.
Sísúnmọ́ ni là á mọ ìṣe ẹni.
Coming close to one is where you know what's right.
Nígbà tó o bá súnmọ́ Ọlọ́run, tí ìwà àti Ọlọ́run bá wà ní ọ̀nà kan, tí ẹ wà ní ìrẹ́pọ̀, wàá mọ ohun tó o tọ́ sí níwájú Ọlọ́run, wàá sì lè béèrè rẹ̀.
When you go close to God, God are in one way, and you are in the you will know what you are And you'll be able to Let's go into our prayer.
Ẹ já wọnú àdúrà agbára. Àdúrà àkọ́kọ́ rèé.
First prayer Thank God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ṣé o, torí pé ó rántí ìlérí rẹ nínú ayé mi.
Oh God, I thank Because you remember our covenant over Oh God, I thank
Olúwa, ṣé o, torí pé ó rántí ìlérí rẹ lórí ayé àwọn ọmọ mi.
Remember your covenant over
Ọlọ́run, ẹ ṣé o, torí pé ó rántí ìlérí rẹ lórí ìdílé mi.
God, I thank you because you remember our family.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
Àdúrà kejì rèé.
Second prayer Oh God, I'm a sinner.
Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹ dáríjì mí.
Forgive me.
Ẹ̀ṣẹ̀ wo ni ò ní jẹ́ kẹ́ ẹ rántí mi?
Which sin have I done that not make you to
Ẹ̀ṣẹ̀ Ẹ̀ṣẹ̀ wo gan ni ò jẹ́ kẹ́ rántí ìlérí inú ayé mi?
Make you to remember the covenant Oh God, forgive.
Olúwa, dáríjì nítorí ikú àgbélébùú.
Oh, because of the death.
Dárí àìṣedédé mi jì mí.
Forget my death.
Ẹ béèrè fún àánú.
Oh, ask for mercy.
Aláàánú ni Ọlọ́run.
God is a mercy.
Ṣàánú fún mi.
Oh God, have
Kí ìlérí rẹ lè ṣẹ́nu ayé mi.
For your covenant and Oh God,
Ṣàánú fún mi. Kí ìlérí rẹ lè wá sí ìmúṣẹ́nu ayé ọmọ mi.
So that your dimension shall come into my Oh, have mercy through the body, through the spirit.
Ṣàánú fún mi. Nípa ti ara, nípa ti ẹ̀mí, lórí ohun tí mò ń wá.
Over what I'm looking for.
Ẹ ṣàánú fún mi.
Oh God, have mercy And we said, that I shall
Bí o sì ti sọ yẹn, bẹ́ẹ̀ ni yóò rí fún ọ. Ẹ jẹ́ wọnú àdúrà méje yìí.
Let's go into this step prayer.
Àdúrà àkọ́kọ́ rèé.
First prayer is,
Olúwa, ìrántí ìlérí tó ti ṣe fún mi ní ọjọ́ pípẹ́, ẹ mú ṣẹ lọ́sẹ̀ yìí.
Oh God, the covenant you made for me, see. Oh God, make it come to pass.
Ìlérí ìgbédìde, ìlérí àti lówó, ìlérí àti lọ́rọ̀, Ọlọ́run mú ṣẹ.
Oh, the covenant of covenant of wealth, covenant of wealth. Oh God, grant
Àdúrà kejì rèé o. Ẹ pariwo orúkọ Jésù. Olúwa, àwọn ìlérí tó bá bàbá mi ṣe, èyí tí ò wá sí ìmúṣẹ, ìlérí rere tó dá fún ìyá mi, èyí tí ò wá sí ìmúṣẹ, Olúwa, mú wá sí ìrántí.
Oh God. Oh, the covenant you made with my that didn't come to pass. Those covenant you that didn't come to pass. Oh God, make it come
Rántí rẹ̀ lórí ọmọ mi, rántí rẹ̀ lórí ọkọ mi, rántí rẹ̀ lórí aya mi, rántí rẹ̀ lórí iṣẹ́ mi. Ẹ gbàdúrà kẹta. Olúwa o, kí ló ń dìlérí rẹ dúró nínú ayé mi?
What is stopping your covenant over
Kí ló ń dá ìlérí rẹ dúró lórí iṣẹ́ mi?
Stopping your covenant
Ẹ palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Kí ló ń dìlérí rẹ lọ́wọ́ lórí ayé àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí iṣẹ́ mi? Ẹ mú kúrò ní orúkọ Jésù. Àdúrà kẹrin rèé o. Pariwo orúkọ Jésù. Ọlọ́run o, rántí ìlérí rẹ nínú ayé mi kí o sì múṣẹ lásìkò.
And make it come to pass.
Rántí ìlérí rẹ nínú iṣẹ́ mi kí o múṣẹ lásìkò.
And make it come to pass.
Rántí ìlérí rẹ lórí ọmọ kí o múṣẹ lásìkò.
And make it come to pass.
Gbàdúrà karùn-ún.
Oh, pray.
Olúwa, kí ayé tó béèrè Ọlọ́run mi dà, ẹ ṣe ohun tẹ́ ẹ mọ̀ ṣe nínú ayé mi.
Oh God. The word has for You know how to do in my life.
Ohun tẹ́ ẹ ṣe nínú ayé Sarah, tẹ́ ẹ ṣe nínú ayé Jábèsì, tẹ́ ẹ ṣe nínú ayé Isaac, ẹ ṣe nínú ayé mi.
What you did in the life of Sarah. What you did in the life of What you did in the life of Do it to my life.
Kí ayé tó yọ̀ mí, kí wọ́n tó bú mi, ẹ ṣe nínú ayé mi.
Oh, before the world before the world Oh God, please.
Àdúrà kẹfà rèé o. Ẹ pariwo orúkọ Jésù. Olúwa, níbi ìtẹ́ àánú rẹ, ẹ rántí mi sí rere.
Oh God, in your land of mercy, remember me.
Níbi ìtẹ́ àánú rẹ, ẹ mú ìlérí yín wá sí ìmúṣẹ.
Oh God, your land of mercy. Make your covenant come to Land of mercy.
Níbi ìtẹ́ àánú rẹ, ẹ mú ìlérí ṣẹ lórí ọmọ, ẹ mú ṣẹ lórí ọkọ, ẹ mú ṣẹ lórí iṣẹ́ mi.
Make your covenant Over my work.
Àdúrà keje rèé.
This is the seventh prayer.
Olúwa, lábẹ́ àkóso bó ti wù kó rí, bó ti wù kó ogun ilé wa ó pọ̀ tó, mi ò fẹ́ mọ májẹ̀mú tó ń bẹ nílé wa.
Oh God, under no circumstances. Oh, the way the battle of our I want to know the covenant now.
Ẹ mú ìpinnu yín ṣẹ láyé mi.
Make your covenant.
Ẹ jẹ́ kí ti yín ṣẹ láyé mi.
Oh, let your own come to Let it come to pass.
Ẹ jọ̀ọ́ ṣẹ láyé ọmọ mi. Ẹ jọ̀ọ́ ṣẹ láyé ọkọ mi.
Let it come to pass.
Ohun tẹ́ ẹ ní fún mi gangan, òun ní kẹ́ ẹ jẹ́ ó ṣẹ.
Oh, what you have for me. What you should do.
Ìmọ̀ ènìyàn gbọ́dọ̀ ṣẹlẹ̀ mi lórí.
Oh, the hand of the world.
Bẹ́ẹ̀ ni yóò rí.
My life, that's how
Jésù Olúwa wa.
Amen.
Ẹ máa ṣàmì.
Say amen.
Orúkọ Jésù, gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa.
In Jesus' name. Oh God, accept our
Mo fi ẹ̀yin èèyàn yìí lé Ọlọ́run lọ́wọ́.
All these people into God.
Ohun gbogbo tí ẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run, tí ọkàn yín gbọgbẹ́ rẹ̀, Ọlọ́run kò ṣe fún yín.
Whatever you are asking from the Lord, your heart stays.
Ìlérí ọjọ́ pípẹ́ yẹn, Ọlọ́run kò mú ṣẹ o.
Oh, the holiness. Oh, the Lord shall The covenant your wife.
Ìlérí tó ṣe fún ọmọ yín, èyí tó ṣe fún aya yín, èyí tó ṣe fún ìgbéyàwó yín, ní orúkọ Jésù, Ọlọ́run kò mú ṣẹ lónìí. Ẹ gbọ́ ohùn Olúwa. Ọwọ́ tó ń dìlérí Ọlọ́run dúró nínú ayé yín,
The hand stopping the covenant of the Lord.
ọwọ́ tó ń dá dúró nínú ayé ọmọ yín, nínú ayé ọkọ yín, ọwọ́ yẹn kó gbẹ sọdà.
Hand shall be dry.
Kí ló ń tí Sátánì ń lò níwájú Ọlọ́run tó fi ń ta ìkó ìlérí rẹ̀ nípa ayé yín?
Oh, what's the second?
Ọlọ́run kò mú kúrò.
Oh God.
Níbi ìtí àánú, ìlérí Ọlọ́run ṣẹ mọ́ yín lára.
In his land of
Níbi ìtí àánú, ó ṣẹlẹ̀ ọmọ yín lára. Níbi ìtí àánú, ó ṣẹlẹ̀ ọkọ yín lára. Ẹ gbọ́ ohùn Olúwa o. Lábẹ́ àkóso bó ti kórí kí ogun ilé yóò pọ̀ tó, Ọlọ́run yóò mú ìlérí rẹ̀ ṣẹ.
Shall make his covenant.
Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, ohun tí Ọlọ́run ní fún ayé rẹ àti ọmọ rẹ àti ọkọ rẹ àti ohun gbogbo tó ní, ní orúkọ Jésù, Ọlọ́run yóò mú ìlérí rẹ̀ ṣẹ.
Oh, if the for your life, children, your husband, and everything. Oh, in the name
Ẹ ó sì yin Ọlọ́run.
And you shall praise the Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name you are Don't forget.
Ẹ má gbàgbé, bí o bá ti rí fídíò yìí, fi ránṣẹ́ sí gbogbo ènìyàn.
If you have seen
Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, wòlíì àti ajínrere Esther Jésù tó Ìpópọ́lá JP ni mo sọ fún yín wípé ìlérí Ọlọ́run fún ayé rẹ yóò wá sí ìmúṣẹ, wàá sì yin Ọlọ́run. Má gbàgbé o, láìsí Jésù kò sí àṣeyọrí.
Don't forget.
Wá sọ́dọ̀ Jésù.
Come closer to the Lord.
Kó lè ṣe ohun tó fẹ́ ṣe nínú ayé rẹ. Ìlérí ọjọ́ pípẹ́ tó mú ṣẹ yẹn, wàá lè rán létí, á sì mú ṣẹ.
So the olden day shall be able to And shall read.
Bí o ti ń ṣe ẹ̀ program yìí, àwọn ìlérí rere tí Ọlọ́run bá yè rẹ dá tọmọtọkọ, kí ilé ọ̀sẹ̀ yìí tó ṣú, Ọlọ́run yóò mú ṣẹ. Orílẹ̀-èdè Nàìjíríà tàbí ìlúkìlú tí o wà, Ọlọ́run yóò mú ìlérí rẹ̀ ṣẹ níbẹ̀, wàá sì kéré oko délé. Jésù Olúwa wa. Má gbàgbé, o lè bá mi sọ̀rọ̀ lórí aago tó o bá wà ní Nàìjíríà, 0906060076823. Mo pè lẹ́ẹ̀kan sí, 09060076823. Tó o bá wà ní abroad, +234 9036008273. Mo tún pè lẹ́ẹ̀kan sí, +2349036008273. Ìwọlẹ̀ rí kan. Má gbàgbé Mercy Hour ní aago 9 òwúrọ̀ ní orí Instagram, 9 o'clock on Instagram. Ah, o tó bá fẹ́ pàdé mi lórí Instagram, lórúkọ yìí, christvictory.èmikọ́nikúkan.
If you want to meet me on Instagram,
Tó o bá fẹ́ pàdé mi lórí YouTube, like page mi, kó o dẹ̀ subscribe, Christ Victory Church dot orí òkè mi kọ́ ni kúkàn, Christ Victory Church dot orí òkè mi kọ́ ni kúkàn.
If you want to meet me on YouTube, like my page, subscribe. Christ Victory Church
Please subscribe. Bí ẹ dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, àánú yín yóò ṣe Ọlọ́run. Tó o bá fẹ́ pàdé mi lórí Facebook, Christ Victory Church page, wàá pàdé mi níbẹ̀ láago 9 ní ọjọ́ Monday là ń pàdé lórí Instagram, ṣùgbọ́n lórí Facebook, gbogbo ìgbà tá a bá ní program, wà lórí ọ̀fẹ́ àti rí mi níbẹ̀.
If you want to meet me on Christ Victory Church page, you shall meet me there. On 9 On Monday,
O lè wo àwọn programs wa.
Look at our program.
Tó o bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wa, o lè wọlé ìjọsìn wa ní Mushin tó bá wà ní Èkó, nọ́mbà 34 Igbó Òwu Street, off Adeoyo Street, Mushin, Lagos State.
Like to join me. If you are in Lagos, Auditorium
Tó o bá tún fẹ́ darapọ̀ mọ́ wa lórí òkè wa, ó láti Èkó, ó gun orí bíríìjì méje, orí ìkeje ló ti yà sí ọwọ́ àlàáfíà. Máa bọ̀ tààrà, wàá rí pátákó àjúwe ọ̀nà,
You see the way that will show you the Signpost that will show You see
signpost. Ẹ rí níbẹ̀. Tí o bá ti débẹ̀, wàá rí géètì Four Square Camp, ti géètì wọn àtijọ́.
the gate of Four Square
Orí òkè yìí ló dojúkọ.
Is our mountain.
Ó lè darapọ̀ mọ́ wa níbẹ̀.
You can join us Monday.
Monday, a máa ń ṣe wákàtí àánú, aago 9 sí 10.
We used to do Oh for 9 On Wednesday,
Wednesday, ẹlẹ́rùgbẹ́rù, aago 7 sí 9. Tó bá dẹ̀ di Friday, a máa ń ṣe ìṣòro gbogbogbò. Ṣùgbọ́n ọjọ́ kan wà tí a kò lè ṣaláì má gbàdúrà gbàpọ̀ káàkiri gbogbo àgbáyé. Àwọn èèyàn wá láti abroad, ìwọ náà lè darapọ̀ mọ́ wa ńbẹ̀ àti orílẹ̀-èdè yìí pẹ̀lú.
This nation together.
Gbọ́, gbogbo Friday kejì nínú oṣù,
Every second Friday in
o lè darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n ọ̀sẹ̀ kan ní program yẹn á ti bẹ̀rẹ̀ ní Monday títí di Friday. Ṣùgbọ́n Friday yẹn ni kó o má ṣaláì wá o. Gbìyànjú láti wá. Gbogbo oníṣẹ́ ọwọ́, oníṣòwò, oníṣẹ́ ìjọba, darapọ̀ mọ́ wa ńbẹ̀.
Every work, everyone doing everyone doing government work, Come and join Oh, you know,
Ìyanu rẹ̀ dájú. Bí o sì ti ń bọ̀, Ọlọ́run yóò ṣàánú rẹ̀. Tó o bá fẹ́ rí mi ní orí òkè, pàdé mi ní ọjọ́ Wednesday lẹ́yìn wákàtí ẹlẹ́rùgbẹ́rù, màá dá gbogbo ènìyàn lóhùn. Bó o bá sì fẹ́ pè mí lórí aago, Tuesday àti Thursday, aago 10 òwúrọ̀ títí di aago 3 Nigerian time. Bó o sì ti ń ṣe bẹ́ẹ̀, yóò dára fún ọ. Má gbàgbé o, láìsí Jésù kò sí àṣeyọrí.
Don't forget, without Christ,
Ètò Fèyí Kọ́gbọ́n ní ọjọ́jọ́ Friday ní aago 3 ọ̀sán. Bí o ti ń darapọ̀ mọ́ wa, ìṣẹ́gun rẹ̀ dájú. A kú ìsinmi òní o.
Is a must have thank today for the rest.
Ọ̀sẹ̀ yìí yóò sì dára fún wa.
This week shall be good for us.
Ó dàbọ̀.
Goodbye.